Kí ni Eréyá? Ẹ káàbọ̀ tí ẹ bá rí fọ́nrán wa fún ìgbà àkọ́kọ́. Eréyá ni àjọ̀dún eré tí a máa ń ṣe lọ́dọọdún. A bẹ̀rẹ̀ ní ọdún 2024 láti fi ṣe ìgbékalẹ̀ card game wa tí orúkọ rẹ̀ ń jẹ́ Àlọ́ Àpamọ̀ Yorùbá Riddles Card Game. Láti ìgbà yẹn ni Eréyá ti dàgbà sí, tó ti gbòòrò sí. A ṣe tẹ́lẹ̀kejì ní ọdún 2025 ní John Randle Center for Yorùbá Culture and History. Ẹ ti lè gbọ́ nípa ẹ̀. Lọ́dún yìí, Eréyá tún ń bọ̀. A fẹ́ ṣe ìgbélárugẹ àṣà, èdè àti àwùjọ àwa Yorùbá ní ọ̀nà tó lárinrin, tó dùn, tó dánilárayá. Ṣe rántí àwọn eré ọmọdé tẹ́ ẹ máa ń ṣe nígbà èwe? Àwọn eré bíi àlọ́ àpamọ̀, ayò ọlọ́pọ́n, tẹ́ńtẹ́tẹ́ńtẹ́, bójúbójú, sùwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́kan-ò-jọ̀kan. Gbogbo àwọn eré yìí ni a fẹ́ dá padà ní ibì kan tí tọmọdé tàgbà ti lè ṣeré dárayá àti lè fi ìmọ̀ ìjìnlẹ̀ wéra ní ọ̀nà tó ṣe kíni, tó dáni lárayá. Fun is a big part of what we do. A fẹ́ kí gbogbo èèyàn wá ṣeré. Ní ọjọ́ 1 oṣù Ògún 2026, ticket wa máa go live. Tí ẹ bá fẹ́ jẹ́ ẹni àkọ́kọ́ tó máa gbọ́ nípa rẹ̀, ẹ tẹ Eréyá sínú abala àríwísí wa. A ó sì fi gbogbo ẹ̀ ránṣẹ́ sí yín. Ṣé a máa rí yín ní Eréyá 2026? À ń retí yín. Ó dàbọ̀.
Mo fẹ́ sọ kọ́kọ́ láti tó sílẹ̀, màá bá wọn tá.